Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọdẹ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe é. Ẹ lọ́wọ́ yìí, gbogbo ọmọ Yorùbá, ẹ bá àwọn ọmọ Ìgbò, àwọn ti Biafra, àwọn agitator wọn tí àwọn ìjọba tí wọ́n mú gbà yẹn, tí wọ́n kó. Ẹ mọ̀ pé ládùúrú gbogbo àwọn agitator tán kó, ó ní wọ́n ń release wọn díẹ̀díẹ̀. Ó láwọn kan tó yẹ pé wọ́n ti ṣẹ̀ṣẹ̀ release báyìí, àwọn about 24 of them. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, ìjọba ti ní pé kí wọ́n máa lọlé láyọ̀ àti àlàáfíà láti bí ọdún 4 sẹ́yìn. Ẹ̀yin náà rí bó ṣe ń lọ. Lára àwọn tí wọ́n, àwọn ajìjàǹgbara títí ilẹ̀ Ìgbò tí wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọ ìlú. Gẹ́gẹ́ bí àwa ọmọ Yorùbá náà ṣe ń pariwo pé okay o, Yorùbá Nation la fẹ́ o. Àwọn eléyìí náà títí Biafra, àwọn ọmọ Ìgbò tí wọ́n ń jà wípé àwọn náà fẹ́ kúrò ní ìlú yìí. Ẹ ládùúgbò gbogbo bó ṣe dá yánpọnyánrin sílẹ̀ ní orílẹ̀-èdè yìí, ó ti wá yé everybody báyìí. Lọ́wọ́ yìí bá ṣe ń sọ̀rọ̀, àwọn ìjọba lẹ́yìn tí ṣé a máa ní pé lẹ́yìn tí Buhari tó ti bá tiẹ̀ lọ, wọ́n á ní pé okay o, ẹni tó mú yín mọ́lẹ̀ ó ti lọ yá, ẹ lè wá máa lọlé báyìí, àbí kí lẹ ní ká wí? Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ní. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe é. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, wọ́n ní jubilations as court frees final batch of Biafra agitators after 4 years in detention. Ah, ó máa ṣe o. Lára irú nǹkan tó ṣẹlẹ̀ sáwọn omíyalé ńgbà yẹn rèé o, àti àwọn tó kù tí wọ́n kó lọ ńgbà yẹn, tí wọ́n kó ní ilé olóyè Sunday Ìgbòho. Tí kò bá ṣe pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó jẹ́ kí wọ́n tètè fi àwọn yẹn lẹ̀. Ṣùgbọ́n àwọn arábí náà, ọdún 4 sẹ́yìn, 2020, May 2020 ni wọ́n kó àwọn arábí, May 2020. Lẹ́yìn yẹn ni wọ́n wá kó àwọn omíyalé ní July. Ṣé ẹ ríṣẹ́? Àfi k'Ọlọ́run máa ṣọ́ wa ni. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, ní jubilations as court frees final batch of Biafra agitators after 4 years in detention. Ṣẹ́yìn náà rí lẹ́yìn ọdún 4, kí ló dé? Àní kí Elédùmarè má jẹ́ ká pàdé àgbákò lẹ́yìn ọdún 4. Ẹ dẹ̀ mọ àwọn irú àwọn èèyàn bíi omíyalé àti àwọn Lady K, àwọn ni wọ́n máa lè ṣàlàyé bí ibẹ̀ yẹn ṣe rí lórí àwọn ọmọ ọlọ́mọ tó kàn ń jà fún ẹ̀tọ́ wọn nílùú, pé kí nǹkan lè dáa fún gbogbo àwọn aráàlú wọn, pé kí nǹkan lè ṣẹnure. Bẹ́ẹ̀ ṣe ń pa àwọn ọmọ ìlú tí ó ti pọ̀ jù, bẹ́ẹ̀ ṣe ń pa wá ti pọ̀ jù. Àwọn Fúlàní yìí náà ni tí wọ́n ń da nǹkan rú lóríṣiríṣi. Bí wọ́n ṣe ń ṣe irú àwọn nǹkan báyìí ni àwọn èèyàn ṣe jáde tán wípé no, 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 pé bó ṣe ń ṣẹlẹ̀ yìí, a fẹ́ kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ká tó wí ká tó fọ̀, Buhari kan náà tí àwọn Buba Galadima tí wọ́n gbé jáde, òun náà ló wá ṣerú nǹkan báyìí, tó ṣerú nǹkan báyìí fún wọn, tó ní kán tì wọ́n pa láti ọdún 4 sẹ́yìn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ release wọn ní èní ni o. Bí a ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, ìdùnnú àti ayọ̀ òun ni ó ń ṣẹlẹ̀ ní ìlú wọn lọ́hùn, ní ìpínlẹ̀ wọn náà. Gbogbo àwọn ọmọ Ìgbò wọ́n ti jubilate. Ká máa bá wọn yọ̀ náà ni, nítorí pé nǹkan rere ló ṣẹlẹ̀ yìí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde tán pé ah, pé ìyẹn ni wípé Buhari ni ò jẹ́ kán release wọn láti joy. Lẹ́yìn tí Buhari ti kú sìn, oríṣiríṣi ti fẹ́ máa ṣẹlẹ̀. Àfi kí Elédùmarè gbà wá. It was a rare moment of joy as 24 members of the Indigenous People of Biafra, IPOB, held in detention since May 24, 2020, regained their freedom after a ruling by the Ebonyi State High Court. Their release was also confirmed in a statement issued on Thursday, July 17, by the IPOB's lead counsel, Ifeanyi Ejiofor. He revealed that the freed individuals were held in prolonged unconstitutional detention under recycled and repackaged allegation. Nǹkan tó ń try àti sọ ni pé Pé wọ́n ti ní kán fi wọ́n lẹ̀ o, pé ṣùgbọ́n àtàmọ́ àtàmọ̀ lórí àwọn ẹ̀sùn tó yẹ pé kò kan àwọn ará bíi òun ni wọ́n fi ń kàn wọ́n tí wọ́n fi ń fàágùn. Ṣebí kí la báwo la ṣe fẹ́ sọ? Buhari náà ló ṣe gbogbo iṣẹ́ yẹn. Kán má release wọn nítorí wípé wọ́n fẹ́ àwọn tí wọ́n fẹ́ kúrò nínú ìlú. Àfi k'Ọlọ́run máa ṣàánú wa. Ṣé tí pé ẹ̀yin ọmọ Yorùbá bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan máa ṣẹnu re. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, àní nǹkan máa ṣẹnu re ṣẹ́. In a new development on Thursday, July 17, the last batch of 24 members of the Indigenous People of Biafra who had been held in detention since May 24, 2020 were released from custody following a ruling by the Ebonyi State High Court. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ni. Finally, wọ́n ti fi wọ́n lẹ̀ o. Wọ́n ti fi àwọn ará bíi lẹ̀ báyìí. The 24 detainees out of a group of 36 held since May 24, 2010 were finally discharged and acquitted of all lingering charges. Hey, so 36 ni wọ́n. 36, nínú 36 wọ́n kọ́kọ́ release àwọn bíi mẹ́fà, àwọn 24, àbí kí là ń sọ yìí, wọ́n release àwọn bíi 12. Bẹ́ẹ̀ ni, àwọn 12 ni wọ́n release, àwọn 24 tó kù láti bí ọdún 4. Ah, ó mà ṣe o. Àní ká máa kí wọn kú oríire ni. IPOB's lead counsel Ifeanyi Ejiofor confirmed the release in a statement released to the press on Thursday. According to Ejiofor, the freed inmates had endured years of prolonged unconstitutional detention under recycled and repackaged allegations and charges. As reported by The Punch, Ejiofor noted that they were unlawfully held even after being severely discharged and then acquitted on the same fact by not less than five respectable high courts in Ebonyi State. Àfi k'Ọlọ́run ṣàánú wa ni o. Hey, kí ló dé? Kí ló dé? Well, àní ká ṣáà máa jó ká máa yọ̀. Speaking further, IPOB lawyer also extended appreciations to the legal representatives of the Ebonyi State government who pledged in open court to enforce the judgment to the letter. He further disclosed that the Nigerian Correctional Service had undertaken to release the detainees immediately without resistance or delay. Yeah. Justice was delayed but not denied. Today marks the end of a painful 4-year ordeal. The light of justice has finally pierced the clouds of oppression, Ejiofor stated. Àní ká máa dúpẹ́, ká ṣáà máa yọ̀. Ẹ lọ́wọ́ yìí, bí gbogbo ẹ ṣe ń lọ yìí, Nnamdi Kanu fúnra ẹ̀ ó máa gba ìtúsílẹ̀. Àní orílẹ̀-èdè Yorùbá tí gbogbo wa ń jà fún yìí, a máa gbà á. Àwọn tí Biafra náà, orílẹ̀-èdè Biafra tí wọ́n ń jà fún, Ọlọ́run máa fún wọn. Àbí kò ń ṣe wípé àwọn ará bíi, kò ń ṣe wípé wọ́n ń ṣe jura wọn lọ o. Bẹ́ẹ̀ ni, àsìkò tó ni wípé láti pín, àbí gbogbo ẹ̀ náà ni à ń follow, òfin làwa ń tẹ̀lé. Ẹtì ẹ̀yin náà lẹ ní pé tó bá ti pé 100 ọdún, alẹ́ tọ́ láti ní pé a ṣe mọ́, àbí kò wá pọ̀ ju nǹkan tí gbogbo wa ń béèrè fún yìí, kò pọ̀ jù. Èwo wá ni pé kẹ́ wá máa mú wọn lóní dandan dan? Lọ́wọ́ ìyá tẹ̀ tí rí pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, the way tí wọ́n tẹ̀ fi ń dá àwọn ọmọ ìlú lóhùn lẹ́nu ijọ́ mẹ́ta ẹ̀, ó ti ń yàtọ̀. Ṣe ti rí pé ó láwọn kọ̀ọ̀kan tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n Elédùmarè ti ń jù wọ́n lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ìdí táwa fi ń pariwo wípé bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, òmìnira wa yìí ó ti dé tán. Gbogbo ọmọ Yorùbá, ẹ bá àwọn ọmọ Ìgbò, ẹ bá wọn yọ̀. Kò easy. Nǹkan kan náà ni gbogbo wa ń jà fún, ká má parọ́. Nǹkan kan náà là ń jà fún. Bó dẹ̀ tí wọ́n ti ṣe release wọn náà yìí, wọ́n máa release Nnamdi Kanu. Láìpẹ́ láì jìnnà, wọ́n máa fi Olóyè Sunday Igboho náà lẹ̀ finally, kí Olóyè Sunday Igboho free. Torí wípé ilé bàbá ọmọ kò gbọdọ̀ bọmọ lẹ́rù. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe bẹ́ẹ̀ ni.
A ní rí jù báyìí lọ lórí eléyìí, ẹ̀yin èèyàn wa. A ó máa bẹ́ o, ọ̀bẹ ní bẹ́ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò, ẹni tó bá lá má bọ̀ láàní dé bá. K'Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.